Wà á máa ta mí gàngàn bí ẹni mu tí ó lówó ńlá. Wà á máa rọ́ mi síwájú, rọ́ mi sẹ́yìn, torí wọn kò ní tí ẹni. Kábíyèsí o, olówó orí mi. Ó wá ṣe mí dàbí òkun, ó kí mi ní ìpín tí kò jọ tẹ́nì kejì. Mi ò lálẹ́ o, èmi.
Silent prayer.
Hallelujah. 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 These are the names descended by the Holy Ghost for our son, Ezekiel. Oore-ọ̀fẹ́, Olúwaṣemílógo, the son of Komlan. Ezekiel, Oore-ọ̀fẹ́, Olúwaṣemílógo, the son of Komlan. This is water. Your life will be purified. Amen. You shall be a source of joy. Amen. Everywhere you go, everywhere that is a desert, as this water can turn the desert into a vegetable place or vegetation, you will be that source of joy. Amen. Ezekiel, Oore-ọ̀fẹ́, Olúwaṣemílógo, the son of Komlan. Honey, your life will be sweet as honey. Amen. Whichever place you put honey, hands will radiate around it. Amen. Everywhere you go in this life, people will radiate around you. Amen. You will continue to be a sweetness to everyone. Amen. When people see you, they know their problem will be solved. Amen. Ezekiel, Oore-ọ̀fẹ́, Olúwaṣemílógo, the son of Komlan. Salt. Salt when you cook. Wọ́n ní tí obìnrin bá ṣe ọbẹ̀ tí ò sí iyọ̀, iyọ̀ náà, ọbẹ̀ náà kò lè ní adùn. You will be a flavor to the world. When people see you, even when they are sad, flavor will come to their life. Amen. Oh, salt also. Wọ́n ní a kì í rídìí nínú iyọ̀. Anybody that will have evil plan against you, when you put worm and you put salt in it, it's going to kill the worm. Anybody that will want to do you harm, Just like the salt would do to one, so shall it be for them. In Jesus Christ's name I pray.
Ezekiel Oore ọ̀fẹ́ Olúwa ṣe mí lógo ọmọ Komlan. And it shall come to pass, if thou shalt hearken diligently unto the voice of the Lord thy God, to observe and to do all his commandments which I command thee this day, that the Lord thy God will set thee on high above all nations of this earth. And all these blessings shall come on thee and overtake thee, if thou shalt hearken unto the voice of the Lord thy God. Blessed shalt thou be in the city, and blessed shalt thou be in the field. Blessed shall be the fruit of the body, and the fruit of the ground, and the fruit of the cattle, the increase of the cattle, and the flocks of the sheep. Blessed shall be the basket and the store. Blessed shall thou be when thou comest in, and blessed shall thou be when thou goest out. The Lord shall cause thee enemy that rise up against thee to be smitten before the face. They shall come out against thee one way, and flee before thee seven ways. The Lord shall command the blessing upon thee in the storehouses, and in all that thou settest thy hand unto. And he shall bless thee in the land which the Lord thy God giveth thee. The Lord shall establish thee an holy people unto himself, as he has sworn unto thee, if thou shalt hearken the commandment of the Lord thy God, and walk in his way. And all the people of this earth shall see that thou hast called by the name of the Lord, and they shall be afraid thee. And the Lord shall make thee plenteous in goods, in fruit of the body, in the fruit of the cattle, and the fruit of the ground, in the land which the Lord sware unto the father to give thee. The Lord shall open unto thee his good treasury, the heaven to give the rain into the land in its season, and to bless all the works of thy hand. And thou shalt lend unto many nations, and thou shalt not borrow. And the Lord shall make thee the head, and not the tail, and thou shalt be above only, and thou shalt never ever be beneath. If thou hearken unto the commandment of the Lord of God, which I command thee this day to observe and to do all of them. And thou shalt not go aside from any of these words which I command thee this day, to the right hand or to the left, to go after other gods to serve them.
Gloria. With the seven elders surrounding Ezekiel, we will pray for him. We ask the grace of God upon his life. We shall ask for knowledge, wisdom, understanding. We should pray that the Lord will give the parent the wisdom to raise him in his way, so that any time that he wants to do anything, they'll be able to raise him and nurture him in the grace and the knowledge and the writing of our Lord Jesus Christ. While we pray, the whole church will say amen. Prayer. Jehovah, Jesus Christ, Holy Michael. Our Father and our Lord, we commit Ezekiel before you. You have made A source of joy unto the family. Father, let him continue to be a source of joy forever. As he has come to this family today, that they have brought him, Father, let him continue to be a source of joy forever. Everything his life journey is before you. The spirit of direction, the spirit of guidance, the spirit that will know the right from the wrong, the spirit that will do your will, Father, grant it unto him. Oh, and for the parents, Father, give them your wisdom and knowledge so that they will raise him and nurture him in your way. We know you as the Lord, and you continue to be our God. Thank you because of what you have done for this family. And for those people that are looking unto you for this kind of blessing, you that makes way that Father make way for them. Do this for us. Do this for your church. Put us in position of thanks. In Jesus Christ's name I pray. Amen. The grace together. Kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ máa ti Ọlọ́run àpọ̀ tẹ̀ mọ́, kó bá lẹ́yìn kó bá ya Ezekiel sí mímọ́, ọwọ́ agbára ńlá yín ẹ bá fi dì mú, ọwọ́ tí ó gbé ẹ bá wa yà sí mọ́, ojú tí ó wò ẹ bá wa yà sí mọ́, jíjẹ àti mímu rẹ̀ ẹ bá wa yà sí mọ́, ẹ má jẹ́ kó gbóná òdì, ẹ má jẹ́ kó tutù òdì, àbò àtìpamọ́ yín kó dájú, ẹ bá wa kọ́ ní ọ̀nà yín, àwọn òbí rẹ̀ náà lọ́wọ́ yẹn Jésù ẹ̀kọ́ wọn láti mọ̀ ọ́ ṣe. Gbàdúrà fún ẹni ọjọ́ òní, wọ́n máa yìn lógo Jésù Olúwa wa. The mother of Ezekiel. 7, hallelujah, to praise the Lord. 7 to praise the Lord. Hallelujah. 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 The father of Ezekiel. I'm sure you can speak louder than that. Someone here, praise the Lord. Hallelujah. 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 The whole church, somebody praise the Lord.
Hallelujah. Please rise. And everybody, please hold the chairs. It's time for offering. Let's move back to the holy area. Okay? Please rise. Everybody, please move the chairs aside. Let's proceed to the holding area as we present our offering. Our offering is divided into two. General and special to come now. After that, general and special to come now. Please proceed to the holding area. Get your offering ready.
I will never be ungrateful.
After this is the
From January till December,
I will never be ungrateful to you, Lord.
For the you gave me, oh.
I will never be ungrateful to you, Lord.
You bless us wonderfully well, Baba.
I will
Offerers and the birthday celebrants, Mother Celestia Odetola, Sister Kemi Ayiju, and Sister Flora Tango. Rally around them, general and special are coming now. Thereafter is the Komlan family. Three hallelujahs to praise the Lord.
Bàbá mo dúpẹ́ látòrí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá mo dúpẹ́, mo dúpẹ́. Bàbá mo dúpẹ́ o, látòrí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Alágbára gíga kò ṣe o, Ọlọ́run tí kò pé méjì, arúgbó ọjọ́ yìí bá mi o, fóore tó ṣe láyé wa o, bàbá àdúpẹ́. Bàbá mo dúpẹ́ látòrí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá mo dúpẹ́. Bàbá olùtọ́jú ènìyàn. Sábẹ́rẹ́ lọ́dẹ. Jésù olùtọ́jú ènìyàn, ènìyàn kò Jesus Christ, Holy Michael, who is like unto thee, O Lord? Among the gods, who is like unto you? Glorious in your holiness. You are faithful in all things. You are faithful in all places. You are faithful in goodness. You are faithful in granting them good health. You are faithful in granting them long life. You are faithful. You are the purifier. You are faithful for lifting them up. You are faithful for putting their enemies into shame. You are faithful to cast away the witches and wizards against them. You are faithful for uplifting them up that they will not fall. You are faithful, King of glory. Take all the glory in Jesus' name. Amen. God of Celestial Church of Christ, who does wondrous things. You are still in miracle business. Daddy, they have brought their offering before your throne of grace, thanking you for what you have done, thanking you for what you are doing, thanking you for what you are about to do. Gracious King of glory, they are beseeching you with this offering as a pathway to open your window from your heavens and show them mercy. Amen. Father, in the name of Jesus, show them mercy today. Amen. Father, use this offering as a living sacrifice that you accept this offering. Amen. Some of them are celebrating their birthday. When they look back and see the goodness and see what you have done for them and see for sparing their life, that they could have been consumed, they could have been broken down, they could have been sick in the hospital, they could have been in wheelchair, but you kept them and you raised them up. Glory, honor to your name in the mighty name of Jesus. Amen. My Lord and my King, use this offering and bless them. Amen. Use this offering, open your windows from heaven and prosper them. Amen. Those of them who are self-employed, my Lord and my King, except you provide for them, no one can do it. You are the consuming fire. My Lord, descend and provide for them. Your daughter is holding the cross, the cross of salvation, the cross of deliverance. Father, she's using this as a symbol that she's giving it all to you. Father, in the name of Jesus, hide her behind the cross. Amen. She will not fall. Amen. She will not fall. She will not fall. She will not fail. She will not be put to shame. She will not falter. In the mighty name of Jesus, in the land of the living, she will prosper. In the land of living, she will excel. In the land of living, she will worship you. And those who are dancing and calling upon your name with the symbol of candles symbolizing light, except you show yourself as light in their life, there will be darkness. My Lord and my King, remove darkness in their life. Salt seasons. They brought salt. They brought perfume. They brought water as peace. And they also brought oil. King of glory, you are the stabilizer. Stabilize their life in the mighty name of Jesus. Anywhere they go, my Lord and my King, let them be favored. Let princes favor them. Let queens favor them. Let president favor them. Let senators favor them. Let governors favor them. Anywhere they seek your face, in the name of Jesus, upon this cross, Jehovah, open your windows. Let them be favored. Favor in their workplaces. In this church, let us be favored. Upon this hallowed grounds. This hallowed grounds. This hallowed grounds. In the name of Jesus. Hey, any man or woman who has entered this house today, King of glory, let them be favored. Amen. Forgive them their mistakes. Amen. Forgive them their sins. Amen. Purify them. Amen. Purify this offering. So shall it be. Amen. It is received. It is accepted. It is sealed. It will not be returned. Amen. In Jesus' mighty name I pray.
Amen. Amen. Yes. And the authority of the Father, Son, and the Holy Ghost, he said, mightily and bless you. That which the Son of God has petitioned on your behalf, the heavens rubber stamping. May God smile at your offering.
Gbogbo àwọn tó ń ṣọjọ́ ìbí ní ọjọ́ ni a fún wọn sí iwájú rẹ̀. Alágbára mọ́dé ìgbàlà yí wọn ká. Ní orúkọ Jésù, ẹ kì yóò kú bí kò ṣe yíyẹ. Ààbò Ọlọ́run á dájú. Ẹ ó ṣe ọ̀pọ̀ láyé. Inú yín á dùn. Ayọ̀ yín á kún. Gbogbo ọjọ́ ayé yín ẹ ó ga. Ẹ ó ga. Ẹ ó ga. Àwọn ọ̀tá yín á wà lábẹ́ ìtìsẹ́yìn. Oore ọ̀fẹ́ ọjọ́ ni a máa bá yín gbé. Àti ẹ̀yin àti àwa àti ìjọ Ọlọ́run á dára fún wa. In togetherness shall be blessed. In Jesus' mighty name I pray. Seven hallelujahs to praise the Lord. The last offering, the Komlan family, along with the grandpa and grandma, Dede Omo Ijebu tó wà bí, rally round the grandpa and the grandma, rally round the Olugboyes, Dede Omo Ijebu, àti people from Ewe, Kútọ̀nù, rally round the families. I want to mo fẹ́ rí Jòjẹ̀bú, rally round the grandpa and the grandma. Dédé ọmọ Ìjẹ̀bú ẹ̀wẹ̀ so. Three hallelujahs to praise the Lord.
Àwa dúpẹ́ o, àwa dúpẹ́ o, àwa dúpẹ́ o, ọpẹ́ fún Jèhófà, a dúpẹ́. Àwa dúpẹ́ o, ọpẹ́ fún Jèhófà. Àwa dúpẹ́ o, àwọn ọpẹ́ wa fún ọ. Àwa dúpẹ́ o, ọpẹ́ fún Jèhófà, dúpẹ́. Àwa dúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́ o, ọpẹ́ fún Jèhófà. Hallelujah, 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 ògo fún Jésù lókè, hallelujah. Ó ní ayọ̀ Olúwa pẹ́ títí, ayọ̀ títí ayé. Ayọ̀ Olúwa pẹ́ títí, ayọ̀ ayérayé. Ó ṣe wá lóore, ó fún wa lọ́mọ tuntun. Lord, we are grateful for your faithfulness, for your mercy and love. We are grateful. Ó ní ayọ̀ Olúwa pẹ́ títí o. Nínú iṣẹ́ rẹ̀ o. Nínú iṣẹ́ rẹ̀, nínú iṣẹ́ rẹ̀, ayọ̀. Ọlọ́run máa ṣẹ̀mú. Nínú iṣẹ́ rẹ̀, ayọ̀. Ìjọ mímọ́ ẹ̀tẹ̀ bùkún. Gbogbo ẹni tó fẹ́ràn èrè yìí, ṣé fọ́mọ ni tàbí fọ́mọmọ, àbí fọ̀rẹ́, àbí fárá, ó yá tẹ́wọ́ kọ́ ó máa bùkún, ó ní ẹ̀yìn ọmọ ìjọ mímọ́. Ẹ̀tẹ́ bùkún nínú iṣẹ́ rẹ̀.
Májẹ̀mú ìmúṣẹ. Ọba tó sọ bẹ́ẹ̀, tó wí bẹ́ẹ̀, tó ṣe bẹ́ẹ̀. Ẹni Olúwa ṣe lóore náà jẹ́ ìrànwọ́ ẹ lókè. Ṣé náà ẹ lójú kó ṣe é lóore? Ó tiẹ̀ lè jó. Ẹni Olúwa ṣe lóore náà jẹ́ ìrànwọ́ ẹ lókè. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù. Hallelujah. Ẹni Olúwa lẹ́yìn alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù. Bóyá Olúwa máa ṣe ń wò, Olúwa máa ṣe o. Olúwa máa ṣe ń wò, Olúwa máa ṣe o. Ọ̀rọ̀ wa máa dayọ̀, ọ̀rọ̀ wa máa dayọ̀. Ó adáyé oníyọ̀rẹ́, oníyọ̀rẹ́ o, ayọ̀ nínú ilé wa. Ayọ̀ lórí òkè yìí, ayọ̀ nínú ayé wa. Ayọ̀, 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 ayọ̀ oníyọ̀rẹ́ o, ayọ̀ oníyọ̀rẹ́ o, ayọ̀ oníyọ̀rẹ́ o. Ayọ̀ nínú ilé wa, ariwo ayọ̀, ariwo ayọ̀, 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 ayọ̀ oníyọ̀rẹ́ o, ayọ̀ oníyọ̀rẹ́, ayọ̀ oníyọ̀rẹ́, ayọ̀ oníyọ̀rẹ́ o. Ẹ jẹ́ ká fọpẹ́ fún Bàbá. Òrùn òṣùpá wà nínú ìmọ́lẹ̀ ènìyàn. Ọba wa ọ̀run lórí àṣẹ
Jehovah, Jehovah, Jésù Kristi, Holy Michael, ayérayé Ọlọ́run ìmọ́lẹ̀, ọba lónìí lánàá, ọba títí ayé àìnípẹ̀kun, adúpẹ́ lọ́wọ́ rẹ o, bàbá adúpẹ́ o, Ọlọ́run ìyanu adúpẹ́ o, inú wa dùn ayọ̀ wa kún lónìí, tí ìdílé ìgbé ọpẹ́ tọ̀ ọ́ wá, èlòmínà ó lọ láti lọ bímọ, àríyá a ò rí ọmọ, àrí ọmọ a ò rí ìyá, irú nǹkan báyìí kò ṣẹlẹ̀, inú wa dùn ayọ̀ wa kún, àpéjọpọ̀ lónìí láti wá yí ayọ̀ ọmọ bàbá ẹ̀gbọ́pẹ́ wa, ẹ ṣàmì àdúrà, mo ní ẹ ṣàmì àdúrà, gbogbo agbára Sátánì, gbogbo agbára wọn ẹni bí, gbogbo agbára oṣó, gbogbo agbára jẹ́ kí ilẹ̀ kó là kó gbé mi. Ìjọ yìí dúpẹ́ nítorí pé a ò gbọ́ aburú, a ogun gbàmígbàmí ò jẹ́ kó ṣẹlẹ̀, a ọ̀rọ̀ mi service of song ò mà jẹ́ ó ṣẹlẹ̀. Ìdílé Olúgbòyè ń ṣe ni wò rí aburú, inú wọn dùn ayọ̀ wọn kún lónìí, ó gbé ọpẹ́ tọ̀ wá bàbá ẹ̀gbọ́ ọpẹ́ wọn, Ọlọ́run ìmísí ẹ̀gbọ́ ọpẹ́ wọn, Ọlọ́run ọ̀ṣọ̀fà ẹ̀gbọ́ ọpẹ́ wọn, apé ìyá èso àtúnfi lé ọ lọ́wọ́ o, àìsàn tó máa ń ṣe ìyá lẹ́yìn bímọ bàbá bá mi fi bú Ọlọ́run, ó.
Ohun tó máa fi tọ́ èso yìí dàgbà ní orúkọ Jésù má jẹ́ ó wọ́n wọn Ọlọ́run. Gbogbo ará, ẹbí, ọ̀rẹ́, ó bá wọn ṣọpẹ́ nítorí wọ́n mọ̀ pé ọjọ́ òní ọjọ́ ayọ̀ ni. Wọ́n wá láti wá bá wọn ṣọpẹ́. Jésù gbọpẹ́ wọn Ọlọ́run. Bàbá, ẹ gbọpẹ́ wọn Ọlọ́run. Ìjọ yìí pápá fi lé ọ lọ́wọ́ nítorí ayọ̀ tí ọjọ́ òní ó ṣojú ẹ̀mí gbogbo wa. Ẹnikẹ́ni ò wà ní hospital, ẹnikẹ́ni ò sí ní mọ́ṣúárì. Inú wa dùn, ayọ̀ wa sì kún. A gbé ọpẹ́ tọ̀ wá. Jésù, ẹ gbọ́ ọpẹ́ wa. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run ìmísí, ẹ gbọ́ ọpẹ́ wa. Lẹ́yìn tí a ó parí ń gbogbo, tí a ó gbé èso yìí lọ sílé, Jésù, ya ilé náà sí mímọ́. Bàbá, ya ilé náà sí mímọ́. Jíjẹ àti mímu tí bàbá àti ìyá èso máa fi tọ́ èso yìí dàgbà lónìí, má jẹ́ òwọ́n wọn. Jẹ́ kí àlàáfíà kó jọba, ká láyọ̀, ká lè máa yọ̀ láyé Ọlọ́run kan tí kò pé méjì. Jẹ́ kó rọ̀fẹ́ tí Jésù Kristo Olúwa wa, ìfẹ́ mímọ́ tí bàbá, ìdàpọ̀ àwọn èèyàn mímọ́ kó sọ̀kalẹ̀ bí àdàbà, kó bà lé yín, kó ràn yín lọ́wọ́, kó múnú yín dùn, kó mú ayọ̀ yín kún. Ayọ̀ yóò kalẹ̀. Mo ní ayọ̀ yóò kalẹ̀. Nígbà tí gbogbo yóò ṣetán láti lọ sílé, àìní kan àkóbá, àkóbá ò ní kàn yín, ẹ ò ní ní wàhálà, wàhálà ò ní súnmọ́ yín láé àti láéláé. Torí ilẹ̀ fún Jésù. Hallelujah, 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 hallelujah.
Brethren, let us conclude the service of today by singing hymn 878 from English Hymn Book. 878.
I call on Mother Celestia Eyo to give us a closing prayer. Mother Celestia Eyo.
Ọmọ làdélé, bàbá lókè jẹ́ kọ́mọ wa wọlé nítorí aṣọ nítorí ọmọ láṣọ. Ó ní aṣọ tó bá dára kó rà fọ́mọ rẹ̀. Sùsánà tó bá dára kó rà fọ́mọ rẹ̀. Bíbélì tó dára kó rà fọ́mọ rẹ̀.
Glory be to Father, glory to Son, glory be to the Holy Ghost. Glory fún Bàbá, glory fún Ọmọ, glory fún Ọlọ́run Bàbá Ẹ̀mí Mímọ́. Jehovah, Jésù Kristi, Máíkẹ́lì mímọ́, ọba ìbẹ̀rẹ̀ àti òpin, awímáyẹ̀wọ̀n asọ̀rọ̀ mátàsé, ọba àwọn aráyé, ọba àwọn áńgẹ́lì, ẹ ṣeun ẹ̀sìn ọjọ́ òní. Àdúpẹ́ ẹ̀sìn ọjọ́ òní Olúwa. Adúpẹ́ pé ẹ sọ̀kalẹ̀ sáàárín wa. Adúpẹ́ tẹ sọ orúkọ aláyọ̀ tí ọmọ náà yóò máa jẹ́ títí ọjọ́ ayérayé. Adúpẹ́ tí ìmísí àti ìmọ́lẹ̀ yìí bá wa jọba lọ́jọ́ òní. Ọ̀gá àwọn gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run sílẹ̀ṣẹ̀, Ọlọ́run ṣọ̀fà gbọ́ ọpẹ́ wa. Ọba tó gbọ́ ọpẹ́ Abraham lẹ́yìn ìkún omi gbọ́ ọpẹ́ wa. Ẹ̀sìn ọjọ́ òní, màlẹ́kà tẹ́ sọ̀kalẹ̀ láti bá wa pé nínú ẹ̀sìn náà jẹ́ kó gbé wá síwájú rẹ̀. Jẹ́ kó become a pillar of memorial níwájú rẹ̀. Kà á yẹ fún righteousness wa Olúwa. Má ṣe ní àṣemọ́ ara. Má ṣe ní àṣemọ́ wa láyé. Ẹ̀mí wa tó ṣe ọjọ́ òní jẹ́ kó ṣe púpọ̀ ní ayé. A ó máa tẹ̀síwájú lọ sí wa. Jésù nípa ti ṣe tirẹ̀ nínú ọ̀sẹ̀ tuntun Olúwa wá ṣe tiwa. Ọ̀pọ̀ tí bàtà ń ta lẹ́sẹ̀, Jésù wá fi ẹsẹ̀ wá sí ọ̀nà ilé wa. Ọ̀tọ̀ tí ara ń ni lára, Jésù á wò wá lára dá. Ilé tá a lọ, Jésù yà sí mímọ́. Ọ̀nà tá a rìn, Jésù yà sí mímọ́. Ogun ikú òjijì bá wa fi kú. Ogun àìsàn ọmọdé bá wa fi kú. Ire tá a gbà lọ́jọ́ òní má jẹ́ ká yóò bàjẹ́ mọ́ wa. Ọmọ náà tí wọ́n sọ lórúkọ lónìí tí í ṣe Ezekiel. Ezekiel àkọ́kọ́ ó ṣiṣẹ́ rẹ̀ dójú àmì. Ó sọ̀kalẹ̀ látòdì ọ̀run pẹ̀lú kẹ̀kẹ́ iná, ó wá fi ara dán wọn níṣẹ́ ńlá. Jésù ṣe ọmọ ẹ̀mí Ezekiel ní òbí. Ṣe ní kingdom builder Olúwa. Ṣe ní good representative fún Olúwa. Ìyá ọmọ náà mo gbé síwájú rẹ̀. Àìsàn lẹ́yìn ìbí Olúwa bá mi fi kú fún mi. Omi ara rẹ̀ kò ní gbòdì lára ara rẹ̀. Ẹ̀jẹ̀ ara rẹ̀ kò ní fèrè lára ara rẹ̀. Iṣan ara rẹ̀ kò ní fèrè lára ara rẹ̀. Bí ó ṣe máa tọ́jú ọmọ náà, Ọlọ́run bá mi túbọ̀ strengthen rẹ̀. Àtòun àti bàbá ọmọ náà ṣe wọ́n ní ọ̀rọ̀ ara rẹ̀. Gbogbo àwa táwọn ojú rẹ̀ fúnra ẹ̀ báyìí, Jésù má jọ wọn náà ayé. Ó ṣe ọba gbígbà àdúrà. Ó ṣe ọba gbígbà àdúrà. Ó ṣe ọba gbígbà àdúrà. Mo béèrè forúkọ Jésù Kristu lọ́wọ́. Grace of the Father, Son, and the Holy Spirit rest and abide with us. The service of today shall become a pillar of memorial. We will not serve you in vain. The Spirit to serve you unto the end of our life in this planet Earth, Jesus Christ grant us this Spirit. We shall never be ashamed. We shall never be ashamed. We shall never be ashamed. In Jesus' mighty name I pray. Seven hallelujah to the four corners of the world.
Hallelujah, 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 hallelujah.